Ìmísí ó túmọ̀ sí wípé ìṣípayá tí wọ́n ní láti kọ àwọn nǹkan tó ń kọ sílẹ̀, Ọlọ́run ló fún wọn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wá sí ìwé Tìmótíù kejì orí 3, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 16, ìyẹn ní orí 3 ẹsẹ̀ 16. Ó ní wípé gbogbo ìwé mímọ́ ni ó ní ìmísí Ọlọ́run tí ó sì ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo. Ní báyìí ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín lórí ayé wa. Olúwa, gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, kí ìbùkún tó wà nínú ẹ̀ ó jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ọ̀kan nínú ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè, pàápàá jùlọ àwọn tí ò fi bẹ́ẹ̀ gbàgbọ́ nínú Kristi, ó ní wípé wọ́n máa ń sọ wípé kí ló dé tó jẹ́ wípé àwọn ẹsẹ̀ Bíbélì takora, wípé oríṣiríṣi ẹsẹ̀ la lè rí nínú Bíbélì tó jẹ́ wípé yóò tako ara wọn. Ìgbà míì wà tó jẹ́ wípé àwọn míì àti ẹ̀ sọ, wọ́n á ní wípé ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ kàn ń jẹ́ kí àwọn ẹsẹ̀ yẹn kó dàbí ìgbà pé wọ́n ń sọ nǹkan kan náà ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n ń sọ, àti wípé wọ́n tako ara wọn. Nǹkan tí mò ń sọ yìí kò ń ṣe nǹkan tí mo kàn dé rò lórí ara mi. Ó jẹ́ ìrírí mi ni níbi tí mo ti ń wàásù ìhìnrere. Ọ̀gbẹ́ni kan tiẹ̀ wà níbi oṣù mélòó kan sẹ́yìn báyìí tó jẹ́ pé mo gbìyànjú láti wàásù ìhìnrere Kristi fún. Nǹkan tí mò ń sọ yìí gan-an ló sọ. Ọ̀gbẹ́ni tí mò ń sọ yìí ó ń jẹ́ ọ̀jọ̀gbọ́n tó kàwé tó gboyè gidi gan-an ni. Nígbà tó sọ̀rọ̀, ó ní pé Bíbélì tó ń tọ́ka sí yìí wípé oríṣiríṣi ẹsẹ̀ ló wà ńbẹ̀ tó tako ara wọn. Ẹlòmíì á tún wá tọ́ka sí àwọn nǹkan mìíràn gan tó yẹ pé wọ́n ti ẹ̀ kọ sílẹ̀ tó fẹ́ dàbí àpé bóyá kò tiẹ̀ fọgbọ́n yọ. Ẹlòmíì á tọ́ka sí oríṣiríṣi àwọn ìtàn, pàápàá jùlọ ibi táwọn èèyàn máa ń tọ́ka sí tí wọ́n bá fẹ́ sọ wípé nǹkan tí wọ́n kọ sínú Bíbélì ò fi bẹ́ẹ̀ fọgbọ́n yọ. Ó ní inú ìwé Genesis láti orí 1 títí dé orí 11. A ó rí oríṣiríṣi ìtàn tó jẹ́ wípé àwọn nǹkan táwọn èèyàn ń ṣàkíyèsí sí àti àwọn ìmọ̀ tó ti gbòòrò láyé òde òní, pàápàá jùlọ ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì, tó jẹ́ pé wọ́n fi fẹ́ fi àfiwáṣe yẹ̀yẹ́ lórí àwọn nǹkan yẹn wípé bóyá àwọn nǹkan tá a gbàgbọ́ bóyá kò ń ṣe òótọ́. Nítorí náà a fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa irú àwọn ìbéèrè bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún wa pé mi ò sọ wípé ìdáhùn mi ni yóò dáhùn gbogbo ìbéèrè tá a lè ní lórí irú àwọn ọ̀rọ̀ tí mo ti ṣàgbékalẹ̀ rí. Ṣùgbọ́n ìgbàgbọ́ mi ni wípé ìdáhùn tá a fi sí ìbéèrè yóò ràn wá lọ́wọ́ láti ṣàlàyé àwọn nǹkan kan. Ẹ jẹ́ á kọ́kọ́ bira wa léèrè nípa nǹkan kan nínú Bíbélì wípé Bíbélì, ṣé Ọlọ́run ló kọ Bíbélì àbí ènìyàn ló kọ Bíbélì? Nítorí náà gbogbo wa la mọ̀ wípé àwọn ènìyàn ló kọ Bíbélì. Ó tiẹ̀ tó bí 40 ènìyàn tó jẹ́ wípé a lè tọ́ka sí pé wọ́n kọ Bíbélì, àti wípé kò ń ṣe bóyá ìwé tó jẹ́ wípé wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀, wọ́n kàn kọ́ fún bóyá ọdún kan tàbọ̀dún méjì ni àwọn bí 40 èèyàn tá a sọ yẹn ni wọ́n kàn èdè péjọ pé ẹ jẹ́ á kọ. Ìwé tó jẹ́ wípé ó tó 1,000 ọdún kan tó jẹ́ wípé wọ́n fi kọ́ ni. Kò ń ṣe wípé bóyá àwọn tí wọ́n ń kọ wọ́n ń sọ wípé ní báyìí o Bíbélì la bẹ̀rẹ̀ sí í kọ rárá. Àkójọpọ̀ àwọn ìwé ńlá ń pè ní Bíbélì tó jẹ́ wípé gbogbo wa la mọ̀ pé ìwé 76, ìwé 66 ní a ṣe àkójọpọ̀ rẹ̀ là ń pè ní Bíbélì. Nítorí náà kò ń ṣe pé Ọlọ́run ló kọ, ènìyàn ló kọ. Ṣùgbọ́n ẹ má tí ì lọlé, kẹ má tí ì sọ pé wọ́n ti sọ pé Bíbélì ò sọ̀rọ̀ Ọlọ́run, kò ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Nǹkan tá à ń sọ ni wípé ní ṣíṣe àkọsílẹ̀ rẹ̀ ènìyàn ló kọ. Láti Genesis títí dé ìwé ìfihàn èèyàn ló kọ. Ṣùgbọ́n ìbéèrè pàtàkì ni wípé nínú kíkọ yẹn ipa wo ni Ọlọ́run kó níbẹ̀? Nítorí pé ó ní ipa tí Ọlọ́run kó níbẹ̀ ká tó bẹ̀rẹ̀ sí í pè ní ọ̀rọ̀ Ọlọ́run. Ṣé ẹ mọ̀ wípé páńpẹ́ ní ọ̀rọ̀ Ọlọ́run kò túmọ̀ sí pé ọwọ́ Ọlọ́run ló fọwọ́ ara rẹ̀ kọ́, ènìyàn ló kọ́, ṣùgbọ́n nítorí ipa tí Ọlọ́run kó nínú àwọn àkọsílẹ̀ yẹn ńlá ṣe ń pè ní ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká wọnú Bíbélì gan fúnra rẹ̀.
Nítorí pé àwa náà máa ń pòwe pé akèrègbè ni ó tọ́ka síbi tí a ti fokùn sí. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Bíbélì ni ó tọ́ka wa sí ipa tí Ọlọ́run kó nínú kíkọ tí òun gangan fúnra rẹ̀. Ní báyìí, ẹ jẹ́ á lọ sí ibi ẹsẹ̀ tí mo kọ́kọ́ kà nígbà tí a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tòní. Ẹ jẹ́ á lọ sí ìwé Tìmótíù kejì yẹn, orí 3, ẹsẹ̀ 16. A ó tún kà, ó sọ wípé gbogbo ìwé mímọ́ ni ó ní ìmísí Ọlọ́run, tí ó sì ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo. Ǹjẹ́ a rí ẹsẹ̀ yẹn wípé nǹkan tí a sọ wípé ó jẹ́ ipa tí Ọlọ́run kó nínú ìwé mímọ́? Ó sọ wípé ìwé mímọ́ nínú májẹ̀mú tuntun, tí wọ́n bá sọ wípé ìwé mímọ́, wọ́n ń tọ́ka sí májẹ̀mú láéláé, torí pé nígbà yẹn kò tíì sí àkójọpọ̀ nǹkan tá à ń pè ní májẹ̀mú tuntun láyé òde òní. Àwọn ìwé 39 tó jẹ́ wípé wọ́n kọ ṣáájú, àwọn ni a pè ní ìwé mímọ́. Nítorí náà ó ń tọ́ka sí wípé láti Genesis o títí dé ìwé Málákì, ó ní kí ni o, ìmísí Ọlọ́run. Nítorí náà nínú àkọsílẹ̀ yẹn, ipa tí Ọlọ́run kó ó ní wípé àwọn tó kọ sílẹ̀, ó fún wọn ní ìmísí láti kọ sílẹ̀. Ìmísí ò túmọ̀ sí àpèkọ. Nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n á pe àpèkọ ni wọ́n ń pè ní dictation, wípé kí wọ́n máa kọ nǹkan báyìí pé ó yá, kọ báyìí, ká kọ sílẹ̀, kọ báyìí, kọ sílẹ̀, mo sọ báyìí, kọ sílẹ̀, ó yá, tún kọ ilé sílẹ̀. Rárá, ìmísí ó túmọ̀ sí wípé ìṣípayá tí wọ́n ní láti kọ àwọn nǹkan tó ń kọ sílẹ̀, Ọlọ́run ló fún wọn. A ó sì rí i pé kò ń ṣerú nǹkan kan péré ni wọ́n kọ sílẹ̀, oríṣiríṣi nǹkan ni wọ́n kọ sílẹ̀. Wọ́n kọ àwọn ìwé míì wà tó yẹ pé tẹ́ ẹ bá kà á, ẹ rí i pé ìtàn làwọn ìwé yẹn. Àwọn ìwé míì wà tó yẹ pé tẹ́ ẹ bá kà á, ó dàbí orin bí orin. Àwọn ìwé míì wà tó yẹ pé tẹ́ ẹ bá kà á, ó dàbí ìtàn ìran. Àwọn ìwé míì wà tó yẹ pé tẹ́ ẹ bá kà wọ́n, wọ́n dàbí ìlànà bí ìlànà. Oríṣiríṣi àwọn àkọsílẹ̀ ló wà nínú ìwé mímọ́ tá a pè àpéjọpọ̀ rẹ̀ ní àkójọpọ̀ rẹ̀ ní ìwé mímọ́. Tá a bá lọ sínú májẹ̀mú tuntun náà, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lórí, nítorí pé nígbà tí a ń sọ wípé gbogbo ìwé mímọ́ ló ní ìmísí Ọlọ́run, àwọn tí wọ́n ń kọ àkọsílẹ̀ ti májẹ̀mú tuntun náà, àwọn náà ní kí ni wọ́n ní ìmísí Ọlọ́run, torí pé wọ́n ní ẹ̀mí mímọ́. Sáà ẹ̀mí mímọ́ ní àwọn kọ àwọn àkọsílẹ̀ wọn. Nítorí náà ẹ̀mí mímọ́, ẹ̀mí Ọlọ́run kan náà tí àwọn ti májẹ̀mú láéláé ní, òun náà ni àwọn májẹ̀mú tuntun ní láti ṣe àkọsílẹ̀ nǹkan tí wọ́n kọ sílẹ̀. Nítorí náà ìmísí Ọlọ́run náà ni. Ìyẹn ni kí Ọlọ́run ló fún wọn ní ìmísí. Ẹ jẹ́ ká wá wò wípé tọ́lọ́run bá fún wọn ní ìmísí ní kíkọ àkọsílẹ̀ rẹ̀, ní ṣíṣe àgbékalẹ̀ rẹ̀, ṣé ẹ mọ̀ wípé bí ènìyàn bá ṣe máa ń ṣe àgbékalẹ̀ nǹkan, bí èèyàn ṣe bá ṣe máa ń kọ nǹkan, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ó ṣe kọ. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ọ̀nà tí wọ́n fi máa ń ṣàlàyé nǹkan nígbà yẹn, òun náà ni wọ́n fi ṣàgbékalẹ̀ rẹ̀. Kò ń sì ń ṣe ìran kan là ń sọ yìí o. Ọ̀pọ̀lọpọ̀ ìran tí wọ́n bá sọ pé 1,000 ọdún, ẹ̀yin náà mọ oríṣiríṣi àwọn nǹkan tí ó ti yí padà, ìyípadà tí ó ti bá ènìyàn, ọ̀làjú àti gbogbo ẹ̀ tí ó ti ṣẹlẹ̀ ní 1,000 ọdún. Nítorí náà tí ènìyàn kan bá kọ nǹkan kan ní ìbẹ̀rẹ̀ 1,000 ọdún yẹn, tí 1,000 ọdún yẹn pé, tí ẹnìkan tó wá kọ nǹkan, ẹ rí i pé ọ̀nà tí wọ́n ó fi ṣàgbékalẹ̀ rẹ̀ yóò yàtọ̀. Ìdí ẹ̀ ò ní wípé òye wọn nípa ṣíṣe àkọsílẹ̀ nǹkan tàbí nǹkan tí wọ́n ń rí, òye wọn yóò yàtọ̀. Ẹ jẹ́ ń fi àpẹẹrẹ fún wa. Ẹ já lọ sínú ìwé Sámúẹ́lì, ìwé Sámúẹ́lì kejì, ìwé Sámúẹ́lì kejì, orí 24. Sámúẹ́lì kejì orí 24. Ẹ já lọ sí ìwé Sámúẹ́lì kejì orí 24, ìyẹn ní orí 24. Ká wá ka ẹsẹ̀ kìíní. Ó ní wípé ìbínú Olúwa sì ru sí Ísírẹ́lì, ó sì ti Dáfídì sí wọn pé, lọ ka iye Ísírẹ́lì àti Júdà. A ó rí i pé ẹni tó kọ ìwé Sámúẹ́lì, Sámúẹ́lì jẹ́ ọ̀kan náà lára wọn, gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ fún wa. Kò ń sòun nìkan ló kọ àkọsílẹ̀ ìwé yẹn, ṣùgbọ́n àwọn tó kọ wọ́n yàtọ̀ sí àwọn tó kọ ìwé Kíróníkà. Tá bá lọ ka Kíróníkà kìíní, ìtàn kan náà tó ṣẹlẹ̀, ìtàn Dáfídì, òun náà ni ẹni tó kọ, àwọn tó kọ náà ni wọ́n kọ sílẹ̀. Ẹ já wo ìwé Kíróníkà, ìwé Kíróníkà kìíní orí 21, ìyẹn ní orí 21. Ká wá ka ẹsẹ̀ kìíní. Ó ní pé Sátánì sì dúró ti Ísírẹ́lì, Ó sì ti Dáfídì láti ka iye Ísírẹ́lì. Ìtàn kan náà méjèèjì ń tọ́ka sí, ṣùgbọ́n ìkan sọ wípé àtọ̀dọ̀ Ọlọ́run ni ike Ọlọ́run ló ti Dáfídì láti ka iye Ísírẹ́lì. Ìkan sọ wípé rárá, wípé Sátánì ló ti Dáfídì láti ka iye Ísírẹ́lì. A ó rí i pé ó fẹ́ dàbí àpò wọn takora àbí, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, nǹkan tá a mọ̀ ní wípé tó jẹ́ òtítọ́ ò ní pé Dáfídì ka iye Ísírẹ́lì. Nǹkan tó fà á tí Dáfídì tó fi ka iye Ísírẹ́lì kò ń ṣe nǹkan tó jẹ́ pé àwọn tó ń ṣe àkọsílẹ̀ rẹ̀ tí wọ́n lè rí lójúkorojú, torí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí ni. Nítorí náà wípé wọ́n sọ pé nǹkan tó fà lélẹ̀ tí Dáfídì fi ka iye Ísírẹ́lì ó ní í ṣe pẹ̀lú òye ẹnì kọ̀ọ̀kan tó kọ ìwé yẹn. Ẹ má gbàgbé pé mo ti sọ fún wa wípé kò ń ṣe pọ́lọ́run ló mú nǹkan kọ̀wé ló ń kọ nǹkan sílẹ̀ rárá, ènìyàn ló kọ nǹkan sílẹ̀, ṣùgbọ́n bí wọ́n ó ṣe ṣe àgbékalẹ̀ nǹkan tí wọ́n ń rí yóò yàtọ̀. Fún àpẹẹrẹ ní ìsìn, tá a bá rán èèyàn méjì lọ síbi tí ìṣẹ̀lẹ̀ kan ti ń ṣẹlẹ̀ yìí pé ẹ lọ kọ ìròyìn nípa nǹkan yẹn, tí ẹnì kínní tó jẹ́ wípé nígbà tó bẹ̀rẹ̀ sùkúù tó lọ sí iléèwé, bóyá iléèwé ìwé kẹta ló ti ní ò ti lọ skul mọ́, tó jẹ́ pé bí ẹbí primary 3 ló kà. Ẹnì kejì tá a rán, ó kàwé, ó gboyè, ó lọ léèwé gíga, ó tiẹ̀ parí, ó di professor síléèwé gíga. Àwa ará àwọn méjèèjì wípé kí wọ́n lọ síbi ìtàn kan, kí wọ́n lọ síbi ìṣẹ̀lẹ̀ kan, kí wọ́n lọ kọ nǹkan sílẹ̀ nípa ẹ̀. Ṣé mọ̀ pé bí àwọn méjèèjì ó ṣe ṣàgbékalẹ̀ rẹ̀ kò ní jẹ́ nǹkan kan náà? Lóòótọ́ ìṣẹ̀lẹ̀ kan náà ló ṣẹlẹ̀, ṣùgbọ́n òye tí wọ́n ní nípa kíkọ nǹkan, nípa nǹkan tó ń ṣẹlẹ̀, nípa ìtumọ̀ nǹkan tí wọ́n rí yóò jẹyọ nínú àgbékalẹ̀ wọn. Ṣùgbọ́n ẹ ó rí i pé èèyàn kan náà ló sọ fáwọn méjèèjì, ló rán àwọn méjèèjì, ṣùgbọ́n ọ̀nà báwọn méjèèjì yóò ṣe ṣàgbékalẹ̀ rẹ̀ yóò yàtọ̀, nítorí wípé ìṣípayá látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá fáwọn méjèèjì. Àtẹni tó kọ Kíróníkà, àtẹni tó kọ ìwé Sámúẹ́lì, ìṣípayá látọ̀dọ̀ Ọlọ́run ló sì wá, ṣùgbọ́n àgbékalẹ̀ wọn yóò ní í ṣe pẹ̀lú bí òye ẹnì kọ̀ọ̀kan bá ṣe tó. Nítorí náà kò ń ṣe wípé ẹsẹ̀ Bíbélì, kò ń ṣe pé ọ̀rọ̀ Ọlọ́run ló takora, ṣùgbọ́n òye ẹnì kọ̀ọ̀kan máa ń jẹyọ nínú àgbékalẹ̀ bí wọ́n ń ṣe ṣàlàyé nǹkan tó jẹ́ wípé wọ́n ń rí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tún mú ìbéèrè míì láti ṣàlàyé. Jésù ni Olúwa. Àmín.